Gbogbo àwọn abiyamọ kan máa jáde ṣe lẹ́tọ̀ọ́ àti jáde ṣá.
Mi ò fi yín lẹ̀ nígbà kankan.
Bọ̀ ẹ̀ ń wò wá níran báyìí wá ṣe ń bàjẹ́ lọ.
Wèrè ló lè wo wèrè, àgbà ló lè wo àgbà. Kémi da gúgúrú sínú agbádá tọ̀dọ̀ yín kí n tẹ́nẹ́ sí ń dì kí n máa yẹn lọ. Níbi tí n bá yẹn dé, ẹ̀yin ká mọ̀ pé èèyàn yẹn yín.
Ṣé ló ń ta fi hàn yín yẹn? Òótọ́ ọ̀rọ̀ dàbí ìsọkúsọ lásán ni.
Ọ̀bọ tèmi gan làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́.
Mi ò lọ sí any other place o. Mi ò lè wá jẹ́ kí ẹnì kankan wá lo advantage àìrọ́mọbí wa kó wá fi wọlé sí mi lára.
Kí ni mo ṣe fún ẹ tó fi like mi rárá?
You stole my love from me. You took my joy.
Ìwà tí wà àti ọ̀rẹ́ ẹ̀ ń hù yìí kò tọ̀nà.
Your friend is cheating on me with you and I decided to cheat on her with her.
Mi ò fẹ́ mọ nǹkan tí wà tí ẹ̀jọ́ ń ṣe. All I know is that you came in between us and you separated us.
Bí ẹ ṣe ní pariwo, wọ́n nínú ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Òde ń rọjú, òde ṣe kí ló ṣẹlẹ̀? Nítorí ṣe mú ṣàlàyé fún ẹ ní òde ń rọjú mọ́.
Ọmọ kékeré tó ṣẹlẹ̀ lọ yẹn, ẹ̀gbọ́n ẹ̀, ìgbà wo ló máa jáde?
Na the girl wey just knack dey go so na.
Pedophile ni ẹni, ọmọ under age ni now.
Àwọn tí ó wà lọ́la ìtàn náà múlẹ̀ sọmọ òun ìyá rẹ̀ tó báyìí o.
Ṣé ọlọ́kadà ló ń jẹ́ kẹ́ máa banújẹ́ tó tó báyìí?
Ayé ẹ̀ ti bàjẹ́ lé.
Ẹ ń bọ̀, ẹni kémi gba lẹ́tà kí fún yàn àbí kémi gba envelope kí fún yàn. Ẹ ṣe pé nọ́mbẹ̀.
Mo fẹ́ surprise ẹ ní surprise lásán ni.
Ẹ lọ surprise ẹ lé wọn.
Nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ tí oyún fi ń jábọ́ lára ẹ̀ ni kò sọ fún mi.
Dùn mí nínú,